A gbé ọ ga fún àkókò yìí. Lord, we thank you for what you are doing in our life this hour. Olúwa, gbé ọ ga fún ohun tó ń ṣe inú ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Lord, we bless your name. We thank you, Lord, for what you will do tonight. A dúpẹ́ fún ohun tó ṣe lọ́wọ́ nínú ayé wa. A dúpẹ́ fún agbára rẹ àti ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Father, we lift our voice in praise to you this hour. We thank you for your work over our life. A gbé ọ ga fún iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. We thank you, Lord, for what you are doing. We thank you, Lord, for what you will do. Lord, we thank you. Lord, we thank you. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lord, we thank you. Somebody lift your voice to him. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga tọkàntọkàn níbi tó wà yẹn. I want you to exhort him for what he has done for you and for what he will do in your life. Lift your voice in praise this hour. Lift your voice in worship this hour. Lift your voice in adoration this hour. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó yìn ín. I want you to praise him from your heart. Lift your voice and thank him. Bẹ́ẹ̀ kó gbé ga. Bẹ́ẹ̀ kó sọ nípa rírì oore Ọlọ́run lórí ayé rẹ. I want you to begin to thank him. I want you to begin to worship him. I want you to begin to lift your voice in praise to him. Begin to thank him. Begin to worship him. Exhort him this hour. Exhort him this hour. Exhort him this hour. Gbéga fún àánú. Gbéga fún oore ọ̀fẹ́. Gbéga fún ìyanu. Gbéga fún ògo. Gbéga fún ẹwà Ọlọ́run. Lift your voice and just begin to bless him. Worship him. Worship him. With all your heart, worship him. With all your soul, worship him. With everything that you have, give thanks to him. Bless him. Bless the Lord. Bless the King. Bless Savior. Bless our Redeemer. Bless him. Just worship him. Bless him. Just worship him. Worship him. Give thanks to him. Give thanks to him. Give thanks to the Lord. Just give thanks to him. Worship him. Just exhort him. Thank you, Lord Jesus. Worship him. Worship him. Praise, praise. Praise, praise. Praise, praise. Hallelujah. Amen. Amen. Praise, praise. Praise, praise. Praise. Amen. Gbé Ọlọ́run ga. Gbéga tọkàn tọkàn. Praise, praise. Hallelujah. Amen. Amen. Praise, praise. Praise, praise. Praise, praise. Amen.
Jésù. Ó jẹun òní o. Ó jẹun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Bàbá ó mà ṣe. Bàbá ó mà ṣe o. Ó ṣeun gbàkúgbà o. Ó ṣeun ọjọ́ gbogbo. Lift your voice and just exalt him. Lift your voice and just worship him. Lift your voice and bless him. Lift your voice and honor him. Lift your voice and praise him. Lift your voice and fellowship with him. Thank him for what he's doing. Thank you for what he will do alive. Bless him. Jehovah God will bless you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa, mo dúpẹ́ fún àṣeyọrí tó fún mi láyé. Olúwa, mo dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn mí. Dúpẹ́ fún ọwọ́ ògo ńlá èyí tó bá yé mi pàdé. Somebody lift your voice and thank him. Gbé Ọlọ́run yìí ga. Mo gbé ọ ga sẹ́. Ẹni máa Ísírẹ́lì, mo yọ̀ ọ́. Mo gbé ọ ga sẹ́. Ẹni máa Ísírẹ́lì, mo gbé ọ ga. Mo gbé ọ ga fún iṣẹ́ agbára. Mo gbé ọ ga fún iṣẹ́ ìbùkún. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, o ṣé o. Lórí ayé mi, o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò ń dójú ti àwọn tiẹ̀. Ọba tí ò ń kẹ́gàn àwọn tiẹ̀ láyé. O ò bá fi gbogbo ògo fún. Gbogbo ọlá ńlá ńkọ́. Lift your voice and thank him. Bless the Lord today. Bless the Lord tonight. Dúpẹ́ ọba tó fún ọ láǹfààní láti wá síwájú rẹ̀. Èyí tó fi mójú bọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa, mo yìn ọ́. Ìwọ tó mú mi mójúbọ rẹ̀. Olúwa, mo yìn ọ́. Ìwọ tó mú mi mójúbọ rẹ̀. Olúwa, mo yìn ọ́. Lift your voice and bless him. Can you lift your voice and worship him? Father, I thank you. Mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo yìn ọ́ fún iṣẹ́ agbára. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ àṣeyọrí. Somebody lift your voice and worship him. Thank him for what he's doing. Thank you for what he will do. Thank him for what God is doing. And thank him for what he will do. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń jẹ́ èmi ni má bẹ̀rù. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ìkàtà àbàbò sàtà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Somebody thank him. Lift your voice in praise to him. Worship the Lord. Worship him in his holiness. Worship him in his holiness. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá, ó máa ṣe o. Bàbá, ó máa ṣe o. Bàbá, ó máa ṣe o. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó bá fi gbogbo ọkàn gbéga. Thank him for everything. Thank him for your life. Thank for the life of your children. Thank you for your family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó bá fi gbogbo ọkàn yìí. Lift your voice and thank him. Lift your voice and bless him. Lift your voice and glorify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run gbéga sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run gbéga sẹ́. Somebody lift your voice to God. Thank him for what he's doing, for what he will do. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó bá dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń bọ̀ ṣe ohun gbogbo, tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Lift your voice and thank him. Olúwo ṣeun. Lè prédéké tilẹ̀bà. Ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. In Jesus' name we pray. In Jesus' name we pray. I say in Jesus' name we pray. Bẹ́ẹ̀ kó ojú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Lord, I thank you because you have answered my prayer. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Lord, I thank you because you have answered my prayer. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. I want to lift your voice and thank him because I know my prayer has been answered. Bẹ́ẹ̀ kó o dúpẹ́ sẹ́. Olúwa, pé o ti gbọ́ àdúrà mi. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Wọ́n rí pé àdúrà mi ti gbà, ilẹ̀kùn mi ṣí sílẹ̀. Somebody thank him that Lord has opened the doors for you. Masode ketelebo kapa. O parate ketelebo. Lift your voice and thank him because the Lord has answered your prayer. Lift your voice and thank him Thank him because he answered your prayer. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. O gbọ́ igbe ẹkún mi níbi àyè ńlá. The Lord Jehovah God have answered you. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Jehovah Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́. Ọba tó wí bẹ́ẹ̀. Aláṣepé Ọlọ́run alààyè. Kábíyèsí ńlá. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Lord that answer prayer. Ìyìn yẹ bàbá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Óyá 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 o. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Kábíyèsí ńlá. Ògo yẹ óyá óyá o. Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́. Ẹ tóbi jù bàbá mímọ́. Lift your voice. Praise him. Exalt him. He's worthy. Rateketeteriagadabo. Lift your voice and praise him. He deserves it. Honor, all glory. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, kábíyèsí, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Óyá óyá o. Ọba tó ó ń gbọ́ mi. Ọba tó ayàkàtà ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà rẹ. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. He answers prayer. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà rẹ. Jésù olùràpadà ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà mi. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó gbọ́ àdúrà. Lift your voice and thank him. The Lord that answered prayer. The Lord that heard the voice of his children. Lift your voice and exhort him. Father, I thank you because you answered prayer. Olúwa, mo dúpẹ́ pé ò ń gbọ́ àdúrà. Mo sì ní ìgbàgbọ́ pé ó gbọ́ tèmi. Ọ̀nà mi yóò là. Ọ̀nà àbáyọ mi yóò dé. That my door shall open. That my blessing shall overflow.
Lift your voice and begin to pray. Lord, I know that you will answer my prayer. Mo ní ìgbàgbọ́ pé àdúrà mi yóò gbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Somebody lift your voice and pray. Lánàá rẹ kó gbàdúrà. Olúwa, mo mọ̀ pé àdúrà mi yóò ti gbà. Ó ti gbà. Ó ti gbà. Ìṣẹ́gun mi dé. Àdúrà mi gbà. Morúkọ Jésù. That the Lord Jehovah God. Rekatayaba. Mosotolegabo. Mandelebokaba. Lembregedebo. Lift your voice and pray. Lánàá kó gbàdúrà. Mo nígbà pé àdúrà mi gbà. In Jesus' name we pray. He said, if you have faith like a little mustard seed, somebody gave it to me. It's just a tiny, tiny thing like this, very tiny thing. Very, very tiny. Ọlọ́run ò béèrè ìgbàgbọ́ tó tóbi. Ohun tó ní ìdí lọ́wọ́ rẹ ni pé just ohun kékeré. If you can just have a faith, you will say to big things to move and they will move. Mo fẹ́ kó o gbàdúrà. I want you to lift your voice. Ọlọ́run, jẹ́ kí ìyanu mi kó farahàn fún mi. Let my miracle manifest to me. Olúwa, jẹ́ kí ìyanu mi kó farahàn. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Ọlọ́run mi ó jẹ́ kí ìyanu mi ní gbogbo ọ̀nà kó farahàn. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, ìyanu ayé mi kó farahàn. That my miracle manifest. Ìwọ ìyanu mi fún àṣeyọrí. Ìwọ ìyanu mi fún ìgbéga. My miracle in every areas of life. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ìwọ ìyanu mi farahàn fún mi. I want you to lift your voice and pray that your miracle manifest for you. Open your heart to pray. Lánàá rẹ kó gbàdúrà. Ìyanu mi lónìí. Ó yá, farahàn lórí ọmọ, farahàn lórí iṣẹ́. Manifest my miracle. Manifest my miracle. Manifest my miracle. Manifest your miracle. Manifest. I pray that your miracle to manifest. Mo gbàdúrà pé kí ìyanu ayé rẹ kó farahàn. Lóde àlíra rẹ̀ ó ṣàkàyàbá. Mandora teke labokaba. Mo gbàdúrà kí ìyanu ayé rẹ kó farahàn. I pray that the miracle of your life to manifest. Ìyanu iṣẹ́ rẹ kó fara. Ìyanu ọmọ rẹ kó fara. Ìyanu ilé rẹ kó fara. Ní orúkọ Jésù. Ìyanu rẹ kó fara. I pray that your miracle to manifest. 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 Mo gbàládùá ìyanu rẹ kó fara, ìyanu rẹ kó bú jáde, ìyanu rẹ kó fara. I pray that your miracle to manifest. You believe God for it. Begin to see it. O gbọ́ Ọlọ́run gbọ́ fún ni. Ó yá, bẹ̀ẹ̀ sí rí. Onídàáyàbá. Mo ní o gbọ́ Ọlọ́run gbọ́ fún ní orúkọ Jésù kó bẹ̀ẹ̀ sí rí. The miracle, your miracle manifest in every areas of life. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Your miracle. Mo ní ìyanu rẹ kó fara. Your miracle in every areas of life. I pray. Mo gbàládùá kí ìyanu rẹ kó fara. Ìyanu owó líkàtà for breakthrough, financial breakthrough, blessing in every areas of life, favor, joy, fulfillment. In Jesus' name we pray. Do you know one of the reasons that we pray? Ìyá àmọ́ ìdí tá a fi ń gbàdúrà, because you don't understand sometimes. You don't know how to do it. That's why we go before the creator of heaven and earth. Láti lọ síwájú Ọlọ́run tó lè bá wa ṣe. That's why you are here. If you know how to do it, you don't need to pray. Why do you need to pray? You don't need to pray. If you know how to do it, you don't need to pray. If you know how, if you know where, you don't need to pray. You don't need prayer because you know how to do it. Because you don't know how to do it, that's why you run to God. So he should help you. Now lift up your voice and pray. Lord, help me. I don't know how to do it. Mi mọ bí mo ṣe fẹ́ ṣe. Olúwa, mi mọ bí mo fẹ́ gbé gbà.
Ṣùgbọ́n mo wá tọ̀ wá. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ kọ́ mi máa ṣe. Let the host of heaven, ẹ kọ́ èmi máa ṣe. I want you to lift your voice and pray that they begin to lead your path. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kọ́ mi máa ṣe. In the name of Jesus, let them begin to lead you. Let them begin to direct you. Lift your voice to God. Kí ogun ọ̀run kó kọ́ ọ máa ṣe. Lift your voice and pray. La patolaba. Le predeketelebo. Malikelebo gaba. Le predokotelebo. In Jesus' name we pray. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè, óyá óyá. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run. Let the host of heaven to come and help you. Ogun ọ̀run, ẹ wá gbè. Tó bá ran Jósẹ́fù lọ́wọ́. Ogun ọ̀run, ẹ wá gbè, óyá óyá. Tó bá ran Elijah lọ́wọ́. Àǹbàyàbà. Ogun ọ̀run, ẹ wá gbè, óyá óyá. Ogun ọ̀run. Let the host of heaven to come for your rescue. Ogun ọ̀run, óyá, ẹ wá gbàyé mi níjà sẹ́. Ogun ọ̀run, lórúkọ Jésù. Ogun ọ̀run, ẹ wá gbé, óyá, lórúkọ Jésù. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà. Ogun ọ̀run, ẹ wá gbé, kán gbé ayé rẹ níjà. Ogun ọ̀run, ẹ wá gbé, kán gbé iṣẹ́ rẹ níjà. Ogun ọ̀run, ẹ wá gbé lọ́wọ́ alágbára èèyàn. Let the host of heaven to come and help you. Andayaba. Ogun ọ̀run, ó yá, lórúkọ Jésù. Ẹ wá gbé, ó yá ó yá. Ogun ọ̀run, ẹ wá gbé. Lift your voice. Ogun ọ̀run. Let the host of heaven come for your rescue. Ogun ọ̀run, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ogun ọ̀run, ẹ wá. Let the host of heaven come to your rescue. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà. Ogun ọ̀run, lift your voice. Ogun ọ̀run, ẹ wá gbé. Ah. Ogun ọ̀run, ẹ wá gbé. Ah. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà. Make sure you are sharing with somebody. Please call somebody in. There's no prayer after this prayer. Know that. Hallelujah. After this, there's no prayer tonight. So make sure you call somebody in. Let them be a part of it. Hallelujah. I want to lift your voice and pray. Let the host of heaven come and help me. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá gbé ayé mi níjà. I want you to come and help me. Ẹ wá gbè mí níjà, mo fẹ́ ṣe àṣeyọrí. Ẹ wá gbé ayé mi níjà. Let them come to come and help you. Let the host of heaven come to come and bless you. Your life must be blessed. Kí ogun ọ̀run kó wá gbé ọ́ níjà, kan bùkún ayé rẹ. I want you to lift your voice and pray. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá. Ẹ wá gbé ayé mi níjà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá. Ẹ wá gbé iṣẹ́ mi níjà. Lórí ọmọ gbogbo. Ríkàtà, ríkẹtẹlẹ, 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 ríkẹtẹlẹ. Let the host of heaven come for your rescue. Ẹ̀yin ogun ọ̀run, let the host of heaven. Ó yẹ wá gbé ayé mi níjà. Mo fẹ́ ṣe àṣeyọrí. Mo fẹ́ ṣe àṣeyọrí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà. Agbára tó ní màá pẹ́ nú ìyà. Every power that say you're going to stay long in suffering. Lord, because I run to you. Because I run to bring me out. Gbogbo agbára tó ní ayé mi ó pẹ́ nú ìyà. Pé ayé yóò pẹ́ nú ìyà yẹn. Lord, in your power, bring me out. Lónìí mo jáde o. Èmi ò ní pẹ́ nú ìyà. I'm out. Itayadabo kapaya. You are out. Let God bring you out. Gbogbo agbára tó ló pẹ́ nú ìyà. Réketelebo. I'm out. That Lord God of heaven, is bringing me out. The Lord God of heaven is bringing my life out. The Lord God of heaven is bringing my work out. Ikatayabo, riketelebo. You are coming out. Likalaba. You are coming out. The Lord God of heaven is bringing you out. Can somebody open your heart and pray? Bodikataya. Májẹ̀mú eléyìí bàjẹ́. Rikata. The Lord destroy this covenant. This covenant of failure. Ikatayabo. This covenant of disappointment. Ikatayabo. Ikatayabo. The Lord destroyed. Olúwa bàjẹ́. Ogun ọ̀run bàjẹ́. Every covenant of failure. Ogun ọ̀run bàjẹ́. Gbogbo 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 májẹ̀mú ìtìjú. Gbogbo májẹ̀mú ìyà. Rikata. Rikete. Mayogaba. Leprede. Lepregede. Leketele. Lepregede. Makatagaba. Makolaba. In the name of Jesus, the Lord destroyed. I'm coming out. Mo ń jáde. Mo ń jáde. I'm coming out. Mo ń jáde. I'm coming out. You are coming out. Ikata. Every evil covenant over your life. Agbára tó ló máa pẹ́nu yà. Every evil covenant over your life. Agbára tó ló máa pẹ́nu yà. Agbára náà kó bàjẹ́. Kó bàjẹ́. Kó bàjẹ́. Kó bàjẹ́. Let that power be destroyed. You are coming out in God's power. Ikata. You are coming out in God's power. In Jesus' name, we pray. I know since Sunday, not only that you have been praying, even though before then you have been praying all this while, o ti ń gbàdúrà kó tó jẹ́ Sunday. It's not because of you are fasting. No, you have been praying. But it will make sense when you see the hand of God. Yóò ní àmì nígbà tí o bá rí agbára Ọlọ́run. Yóò ní àmì. It will make more sense when you see the hand of God. It will make more sense to you when you see that you ask your request being supplied. Yóò ní ìtumọ̀ nígbà tó o bá rí ọwọ́ agbára Ọlọ́run. Gbogbo ẹ̀ yóò ní ìtumọ̀. Ọ̀rọ̀ mi ò gbúdọ̀ di ariwo lásán. Ẹ porúkọ Jésù. I will not do this in vain. Lord, you will settle me. Lord, you will settle me. Mayada baba. Ọ̀rọ̀ mi ò gbúdọ̀ di ariwo lásán. Ayadabo kapa tẹ́tẹ́tẹ́tẹ́. Lídà da ta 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 ta. Malia de brokoto lakata. Moshigara bakata. Malibredokototototo. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ẹbí retí ògo rẹ o. Olúwa kú jáde. What am I saying? People are waiting. People are expecting. Ayé retí ògo rẹ o. Olúwa o kú jáde. Óyá óyá, ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ọmọ Voice and pray that Lord should manifest his power. People are waiting to see. People are waiting to hear. Àwọn èèyàn ń dúró láti gbọ́. Àwọn èèyàn ń dúró láti rí. Olúwa gbó jáde. Let God manifest. Àwọn èèyàn ń dúró láti gbọ́. Àwọn èèyàn ń dúró láti rí. Àyà gàbàgàbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé ẹ tètè ṣe kíákíá ká bá yín jẹun. Rúkàtà yé gàbàgàbà. Ó di dandan, they are saying to do quick so that we can come and celebrate with you. Bẹ́ẹ̀ pé wo ló fẹ́ ṣe? Rí gàgàbà ó nìyà. Ṣòtólì àkànníà. Ó yá, ó yá, ó yá. Olúwa bú jáde kí ayé rí ògo rẹ̀. Manifest your power. Ríkàtà, lift your voice and pray. Ó yá, jẹ́ wọ́n rí ògo ńlá. Líkàtà, manifest it. Ògo ńlá. Somebody lift your voice to God. Ó yá, gbàdúrà. Ayé jórí ògo ńlá. Níkàtà ìkàtà, lift your voice and pray. Ìkàtà, gbàdúrà sẹ́. Ó dàkárí ògo, ògo ìyanu, ògo àṣeyọrí, ògo ìbùkún, ògo ẹwà. Ó yá, ó yá. Olúwa fún wọn rí. Let God manifest that people should see the glory that you have been waiting. Rekata, that you have been believing God for. In the name of Jesus. Oh yeah, oh yeah. Lift your voice to God. Let them see it, oh God. Your glory in my life. Let them see it, oh God. Your glory in my home. Oh, Tayadea, Liprado Tetelia. Lift your voice to God. People must see the glory of God, of God, of God, of God. Rikatayebo, Mali Predagaba. Somebody pray. Le predekete, le preketegaba, lambredegabo. Oh yeah, oh yeah, yeah. They must see the glory of God. They must see the power of God. See the glory of God in this prayer. They must see the manifestations of God's power. They must see the manifestations of God's glory. Oh, the God of God. Oh yeah, gbàdúrà, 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 gbàdúrà. Oh yeah, gbàdúrà. Lift your voice to God. In Jesus' name, we pray. I want you to lift your voice and pray. Lord, let people know that I have you. Jẹ́ kí ayé mọ̀ pé mo ní ọ. Jẹ́ kí àdúrà kó ṣiṣẹ́ fún mi. This prayer, me, I don't know where to go. I don't know where to go. The only place I know is Him. Olúwa, ọ̀dọ̀ rẹ ni mo mọ̀. Mi ì mọ̀ bòmí. And you know, and if you are right in your heart, God sees you. If you are really right in your heart, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run rí ọkàn rẹ, ó mọ̀. It's only you that I know, oh God. It's you. There is no one. It's you that can do this for me. It's you that I put my hope. Ìwọ ni mo fi ìgbẹ́kẹ̀lé ayé mi lé lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì mí. Matatatatata. I should not put to shame, O God. Ojú ò gbúdọ̀ tì mí. Ríkàtẹ́lẹ́bọ̀kápá. Ojú ò gbúdọ̀ tì ayé mi. Lè perakata. Reketelegaba. Reketela. People are believe they are asking. You will do it, O God. Rikata. Mansetelebo. Ikata. In Jesus' name, we pray. The Bible says, when off the far, when things in life differ, sometimes you lose your hope. Not only, not sometimes, all the time. When things differ in our life, you lose hope. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe ìyanu ayé mi kánkán. Do it, O God, and do it speedily. Lord, do it, O God, and do it speedily. Olúwa fi ìyanu hàn lórí ayé mi kánkán. Father, manifest your miracle in my life quickly. Kí ayé kó rí, let people see it. Kí etí kó gbọ́. Líkàtàyàbá, ríkàtàyàbò. Olúwa ṣe ìyanu ayé mi kánkán. Let God manifest the miracle in your life quickly, speedily, that people may see it, that people may know that you are my father, that people may know that you are with us, that people may know that you are for us. Ní orúkọ Jésù, let the miracle of God manifest in the life of everyone, manifest in their home.
Kó ṣẹlẹ̀ lórí ayé rẹ, kó ṣẹlẹ̀ lórí ọ̀nà rẹ, kó ṣẹlẹ̀ lórí ọmọ rẹ, kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ. Ní orúkọ Jésù, I pray that your miracle manifest. I pray that your miracle manifest. I pray that your open heaven, ríkàtà, open now. Ilẹ̀kùn rẹ kó ṣí, kó ṣí sílẹ̀, kó ṣí sílẹ̀, kó ṣí sílẹ̀. Ọ̀nà àbáyọ rẹ kó là. Let your doors open. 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 In the name of Jesus. Let our doors open. In the name of Jesus. I pray that your doors open. Your doors for miracle. Ilẹ̀kùn rẹ, ilẹ̀kùn àṣeyọrí. Ríkàdàbà. Your doors for fulfillment. Ilẹ̀kùn rẹ. Leba, leba, leba. Hi, Matalia. Thank you, my Father. In Jesus' name, we pray. Lift your voice and pray. Anyone that hold the key, remember, let God take it away from them. Gbogbo àwọn tó láwọn ní kọ́kọ́rọ́ lọ́wọ́, kọ́kọ́rọ́ òfegè lánìí. They don't have the real key is the hand of God. Why do I say the real key is in the hand of God? Enemy can say that they have the key, but the real key is the hand of God, because if God lock it, no one can open it. They can lock, wọ́n lè tì, wọ́n lè tì, ṣùgbọ́n Ọlọ́run lè ṣí. And the other thing, enemy can lock, but God also, God will do things. He will lock it and open it. And when he lock it, then cannot open it. Enemy can lock. Ayé lè tì, ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run bá dá sí, yóò ṣí. They only have a fake key, but the real key is in the hand of God that can open those anything that enemy have locked. And kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ tó lè ṣí. So they have the fake key. So because God, when God open, God has the key that can open it. And remember, if God lock it, then cannot open. Even though kọ́kọ́rọ́ wọn sí, all what you are experiencing, God is not yet step in. Ọlọ́run ò tí ì dá sí gbogbo nǹkan tó ń go through láyé yẹn. Yóò tọ́lọ́run bá dá sí ọ̀rọ̀ ayé rẹ̀, ọ̀tá rẹ̀ gbé. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí, àkókò tó. Ìkàtà kíraba ìtàyà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ríkàtà, give me the key. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí. Ẹ gba kọ́kọ́rọ́ ayé mi fún mi. Rótà ọ̀kúkò ní tó. Má wò mìíràn lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lift your voice and pray to God. Metototototoleaba. Matotoliaba. Reketeketeketebo. Má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó ní má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, ó yá o. Lórúkọ Jésù. Lift your voice. Lift your voice. Every shame, every disappointment, every failure, stagnancy. Ó yá, ẹ palẹ̀ mọ́. Ó yá. Ó ní má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Lift your voice. Anda yaya basude ayada. Ó ní má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ayayayayayaya, ràtẹ́yàbò kò fọ̀rọ̀dàyà. Má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Lift your voice. Today I decree by the name of the Lord that is above every other name, that my suffering has come to an end. Mo pàṣẹ ní orúkọ Jésù, ìwọ ìyà nínú ayé mi dópin lónìí. I want you to begin to exercise the authority that you have in Christ. Mẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí lu àṣẹ tó nínú Jésù. Ìwọ ẹ̀gbin, ìwọ ìyà, ìwọ àbùkù, ìwọ ẹ̀gàn lórí ayé mi dópin lónìí. I want you to lift your voice, begin to exercise the power. Bẹ̀rẹ̀ sí lu agbára tó nínú Jésù. Rótèlé abagaba.
Ìwọ ẹ̀gbin, ìwọ ìyà, ayé mi dópin. I want to open your heart to God. My suffering, my shame, my disappointment come to an end today. Ìwọ ẹ̀gbin, ìwọ ìyà lórí ayé mi dópin. Agada, adada, lepredo toto, lambredeketa, mandolagada, mandolagaba, mandolegadebo, mandelegada, lembregada, manzotula, marogaba, marogaba. In Jesus' name we pray. And I'm seeing something like a ring. Somebody, you put a ring in your hand. Please put your ring on. And this is what I'm seeing. That a ring in the hand. But after you remove the ring, anyone that has said to you that you will not see such like this in your life, kó ohun yẹn kó bàjẹ́. And that ring kò ń ṣe tiẹ̀. The ring is not your own. Bóyá maybe you jokingly you put that thing in your hand, and the voice being released over your life that you will not see such a thing. Pé ò ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Listen, what am I talking about? You can go to Walmart and get a ring. Say, what are you talking about, Pastor? There's a ring in Walmart. You can go there and get one. I'm not talking about that. That pé ìṣe tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn pé kò ní ṣẹlẹ̀ sí ẹ. I pray today. Rigadaba okapa. Let God that reverse every negative voice. Ọlọ́run tó mú ohun tó lòdì kúrò nínú ayé ẹni. In any area, jokingly, jokingly, that enemy have decreed, have declared over your life. Pé irú eléyìí, pé ah, pé irú eléyìí ó jìnnà sí ẹ. Ai, mọ̀kálì párì ṣáìdà tí ohun yìí wá sì ń bá ayé rẹ ṣiṣẹ́. Ní orúkọ Jésù, èmi wá pa ní àṣẹ, ohun yìí kó ṣègbé. Let this voice be destroyed. Lubagaya batolikete. Let this voice be destroyed. Ligadaba utayaba. Let this voice. Ohun tí ayé fi ń dùn ọ́ pò ní ní, ó yá lọ ní. Whatever enemy have said to you that you will not going to have in life, go and get it. Go and take it. It's yours. Go and take it. It's yours. Receive it. In the name of Jesus. Receive it. Ó yá gbà. Ó yá ní. Ogun ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Yé gàbàrà kó dójú ti ẹ̀gàn. Ohun yẹn bàjẹ́. In Jesus' name, we pray the Lord will surprise you. Say amen. The Lord God of heaven will surprise you. And where did you not expect in life, ibi tó wàá fojú sí, ogun ọ̀run yóò wá yẹ̀ ẹ́ lẹ́nu. The Lord God of heaven will surprise you. Ibi tó wàá fojú sí, ogun ọ̀run ó yẹ̀ ọ́ lẹ́nu. Where that you do not put your heart, He will surprise you. Let's pray. Lord, let all your promises come to pass. Olúwa jẹ́ kí ìlérí rẹ kó wá sí ìmúṣẹ. Lift your voice to God. Lord, I pray, let all your promises, let all your promises come to pass. Let all your promises come to pass. All the promises of God over your life. Ìlérí rẹ fún ayé mi. Ní orúkọ Jésù, lift your voice and pray. All the promises of God over your life, pray to God that Lord should bring to pass. Má ṣe gbàgbé. Do not forget. Ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé. Pé tí n bá dórílẹ̀-èdè kó sọ mí dẹni ńlá ni. Ìlérí rẹ fáyé mi. Pé òun ó lànà fún ayé rẹ ni. That will open the doors for you. Pé tó bá ti wọlé ọkọ, wàá ṣeré ń bẹ̀ ni. Pé tó bá fẹ́ arákùnrin yẹn, ọkàn á balẹ̀. Ó wá dipò kí. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi.
Mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ́. Ó ní wà lọ́kọ ṣàmì. He said you're going to have your husband. He said you're going to have your papers. He said doors will open for you. He said fulfillment will locate your life. Is that not what he said to you? Ayaba ṣètìlíàdọ̀ dàbò kàtà. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ fọ́mọ mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ó yá, ó yá, Ọlọ́run alààyè. Arábìnrin, ó mọ̀ ti dáa fún ọ. Ṣé Bọ́láńlé ló ń jẹ́? Ẹ o, ire kàn láyé. Bẹ́ẹ̀ ni, ire kàn láyé. Ọ̀run pàdé ayé rẹ ní. Nandadadadadadada ṣètìlẹ́bù. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Olúwa yóò dá ìkólọ padà. Ohun tó bọ́ sọnù yóò padà wá. Whatever enemy have robbed you shall return back to you. Ó yá, ó yá, ó yá, ó yá. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ó lórúkọ Jésù. Ìlérí Ọlọ́run kò ṣẹ ṣàmì. That the promises of God shall surely come to pass. The Lord will fulfill all your dreams. Lórúkọ Jésù. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá. Ó yá. Ọmọ Ọlọ́run lórí ọmọ. Ọmọ, lift the voice. Ọmọ Ọlọ́run ó tó gẹ́. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ó ti sọ pé ó ṣe é bàbá. Ríàgà bàbá kò pọ̀lá pọ̀tò yàbá. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá. Ó yá yá. Ayàgàbà. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. It's time for the Lord Jehovah God to bring it to pass. Asọ̀rọ̀ mọ́yẹ̀ ní Ọlọ́run. Mo ní tó bá sọ, ó di dandan ni o. Èmi ò rí nǹkan tọ́lọ́run sọ rí o tí ò wá sí ìmúṣẹ. Mi ì rí rí. Mi ì rí rí. Nígbà míì kankan tá dà pé ìrètí ti pín pé nǹkan báyà ṣẹlẹ̀, máa wòran ni ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni. Olúwa jẹ́ kí ìlérí rẹ fún ayé mi, all your promises, kó wá sí ìmúṣẹ. Ọlọ́run kì í ṣèyàn, kì í parọ́. It's not a man to lie. Kí ló ń dá dúró? Olúwa, kí ló ń dènà rẹ̀? Ìlérí àṣeyọrí mi sẹ́, oní màá ṣàṣeyọrí. Àbó ò gbọ́ rí ni? You have not heard it before. O gbọ́ pé ó sọ pé ó lọ́mọ láyé ni, àbí kò sọ fún ẹ bẹ́ẹ̀? Líàdà, èmi sọ fún ẹ pé ó ló lọ́mọ. Tó o bá gbè mí, ọmọ lọ sọ pé èmi máa lọ́mọ. He said it. The word of God said it, that no one shall be buried in his house. He said it in his word. Wherever you put your feet, he will take it. He will wọ́n ṣe mistake kan jẹ́ kó wọ̀lú yẹn. Tó fi lè wọ̀lú yẹn, ó jẹ́ kó gba ilẹ̀ fún ọ. Olóṣọ ń di ẹsẹ̀ rẹ bá ti tẹ̀ ní ìní, òun á gbà á. Mọ̀kálí pàwọ́rì ṣáìdà rọ́bẹ̀kẹ́lẹ́ bá kópa. Ó ní wọ àtàwọn ọmọ rẹ. Àkáyà they are for signs and wonder. Olúwa mú ìlérí rẹ ṣẹ.
Ó ní màá ṣe rere. Ó ní màá bímọ. Ó yá, bẹ̀rẹ̀ sí sọ fún. Ó yá, mo ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Let the host of heaven begin to do it. Ríagabagaba, ríagabagaba, ríagaba. Olóda ìkólọ Síónì padà. Ríkàtàgàbà, rókètékété. Ó yá, ó yá, ó yá. Ìlérí rẹ fún ayé mi. Ó yá, yá. Mo ṣe all your promises for my life. Ọlọ́run Ísírẹ́lì, yíkàtà ìlérí ọ̀rọ̀ rẹ lórí ayé àwọn èèyàn yìí. Rígàbà. Father, bring it to pass. Lift your voice and pray. The promises of God. Ìlérí Ọlọ́run. Ó dẹ̀ kó wá sí ìmúṣẹ. Ìlérí Ọlọ́run. Every promises of God over your life come to pass. No more delay. No more deny. You are overdue for it. Receive it. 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 In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà. Somebody pray. Agbára tó máa ń fi òru jà mí lólè. Do you know what I'm talking about? Any power that rob you at midnight. Ènìyàn kà tó máa ń fi òru jà mí lólè. Bíbélì náà sọ, actually the scripture back it up. Ó ní ìgbà tí ọmọ ènìyàn sùn. Ah ah, bẹ́ẹ̀ ni. Ah. Not only a physical sleep, also a spiritual sleep. So a two sleep can happen in life of man. A spiritual one and also a physical one. Because that's why many things happen at the midnight. Because when you are awake, it's truly be a child of God, maybe something. Ó ní ìgbà tí ọmọ ènìyàn sùn, when the Son of Man slept, the enemy came láti fọ́n èpò sínú àlùkámà. Ó fọ́n èpò síbẹ̀. Because someone can sleep spiritually. That means you are not, your life is, you are not, your prayer life, psh, no more prayer life. That means that sleeping, that is spiritual one, and also a physical sleeping. When you are sleeping at night, people knows time to rob you at your dreams. Ní lójú àlá, èèyàn kan gbàdúrà, agbára tó máa ń fi òru jà mí lólè. At midnight, that enemy is robbing you, taking away your blessing. Olúwa rí kàtà bá ń fìfọ́jú lù wọ́n. Lord, blindfold them. Rékétéké kan ṣìnà. Wáyé kálí power ṣáìdà. Orúkọ Jésù sẹ́, ipá tó máa ń fi òru jà mí lólè. Lóńbradàkàpá. The power that is robbing you of God's blessing at midnight when you are sleeping. Ní ìgbà tó ń sùn, agbára tó máa ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wá bá ọ. Èèyàn ìkà tí ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bá ayé rẹ, èyí tí ń gbére ayé sọnù. Ó yá, ó yá, ó yá. Olúwa bùfọ́jú lù ú. Màdéríà gàdàgàbàgàbà. Reketekebo, reketekedebo, reketekebo, reketekebo, reketekebo. Arabagaba. Látòlọ́, mo ní ìṣẹ́gun lórí rẹ̀. Ní orúkọ Jésù. As on tonight, as on today, I have victory over such power. Mo ní ìṣẹ́gun lórí agbára bẹ́ẹ̀, lórí paná. Mo ní ìṣẹ́gun. Ó yá, gbàdúrà. Ríagàbà lambredowo. I have victory. Rikato reketerebo mandogaya. Gbàdúrà sẹ́, I have victory. Mo ní ìṣẹ́gun lórí ipá náà, lórí agbára náà. Ní orúkọ Jésù, wọ́n ní jà mí lólè mọ́. Ọ̀tá mi ṣìnà. Rókàtà rekete. They will not rob you of your blessing. Every power robbing you at midnight, every power, in Jesus' name we pray. Please make sure you are sharing the blessing. Hallelujah. Because praying to God is a blessing. Hallelujah. Praying before God is a blessing because at the end you will receive. So make sure you share it. Make sure you call some. There's no prayer tonight. Know that. I know some people will still be there. Hallelujah. I know when you go on the phone, you just find some people are there. Hallelujah. But no prayer tonight. The Lord Jehovah God will help you. Hallelujah. And no prayer tomorrow night too. Know that there's prayer in the morning. There's no prayer in the night tomorrow. Just know that. No, seek this one in very well. Hallelujah. And you know, many of us, after this prayer, you will relax again. You don't relax. Many of you will relax again. I know many of you. Oh, there's that come on. You can see me there. And ọ̀tá rẹ̀ tó ti gbági mọ́ lórí tó ti fẹ́ kú.
O tó ń fún lágbára, àní kó fọ́, kó lù mọ́lẹ̀, kó mọ́ dìde mọ́. You don't stop until you get it. Even though when you get it, you don't stop. It's two prayer life in life: power to receive and power to retain. Some people, you can receive, but also power to retain it. It's not that God is not doing something in life of people. Ọlọ́run máa ń ṣe àánú ayé yẹn, ṣùgbọ́n agbára tí ń ja àwọn èèyàn lólè ní. Power to receive, ó gbà á. There's another power to retain it. So not only you receive alone, but also to be able to guide it. Ó lè lọ̀tá. Ó máa ń jàyàn ni. So many of us, you pray. Yóò Olúwa fún mi jẹ́, Olúwa fún mi yanu, Olúwa fún mi gbogbo ẹ̀. Ọlọ́run á fún ẹ tán, ó wà jókòó. Bàbá mi kún, ẹ bá ń gbàdúrà o, let me pray. Mo ní àti ilé nǹkan jáde ó nira díẹ̀ o. Ó yá, ẹ jáde, ẹ̀mí ẹ jáde. Má jọ̀ don't let them enter. Ohun tó da bẹ̀, má jọ̀ ń wọlé ni. Àti lè jáde nira díẹ̀ o. Láti lè jáde ó ṣe díẹ̀ òwò náà màdúrà tó ń gbà látijọ́ yìí. Ah, ká ní mo mọ̀ dáadáa ní mi bá ti gbàdúrà ju báyìí lọ, mi bá ti wọ gbọ́ àdúrà lọ, ó ṣe wọ̀ látijọ́ yìí. Hallelujah. Mọ̀ sí mi, ọ̀tá rẹ̀ ò sí mi. No, let me relax, let me just relax a little bit. Church ò lọ. Let me just mọ̀tàn lára rẹ̀. Mo mọ̀ pé eléyìí yóò mú ìyanu rẹ wá. Ó ná kí ìyanu rẹ kó dájú fún ọ. I pray this will bring your miracle to you. It will manifest, but don't sleep. Don't sleep. Keep on praying. Even though when you receive it, keep on praying. Keep on telling God about it. He will secure it for you. Sometimes the enemy don't see you. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí ẹ rí ẹ lénìí. Jẹ́ kí ìgbéga kan dénú ayé ẹ. Let something great happen for you. Some people, the enemy don't look at you. They don't see you now because they know where you are. Ah, kò lọ́kọ, ẹ filẹ̀. No husband, no wife, no children, nothing. They leave him alone. Now, when that thing manifests in your life, yeah, now just marry, child now. Now they begin. Wọ́n bẹ̀rẹ̀, wọ́n rí ẹ o, wọ́n rí ẹ. They don't see when you are looking for a job. Now you are telling them, praise the Lord. Huh? And I say, ah, now. So that's why you don't stop to pray. Gba anybody how nígbà lájọ ẹ rí mi, you don't see me all this while. Ẹ kú mọ mo ṣe jìyà, ẹ kú mọ mo ṣe àṣeyọrí, èwo ló kàn wọ́n? Wọ́n rọ̀. Ìwọ ni kò gbàdúrà. Ẹ porúkọ Jésù, lift your voice and pray. Olúwa, bu ìfọ́jú lálù wọ́n. Ẹni tó ń jà mí lólè. The one that is robbing me. Ọlọ́run ò kì í ṣèyàn, kì í parọ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń gbá wọn lójú. Làdí àjàgàtàyàgà, brádàgà, ìfọ́jú olóyìí, ẹ bá ń gbẹlù wọn. Ràkàtà kan ṣìnà. Óyá, rápàkàtà. Let God blindfold them. Oh, patadara, malobredokopoa. Let Jehovah God blindfold them. Ikataye. Lift your voice to God. The Lord God of heaven, blindfold them. Ìfọ́jú olóyìí, Olúwa gbẹlù wọn. Ríkàtà. Let God of heaven blindfold all your enemy. In the name of Jesus. In Jesus' name, we pray. Get the oil. I will bless the oil. Sọ fún Ọlọ́run, lift your voice to God. Lord, this is the oil. Father, anoint my life afresh. Fi òróró ọ̀tun yan ayé mi. Lord, anoint my life afresh. Olúwa, fi òróró ọ̀tun yan ayé mi. I want you to lift your voice and pray. That Lord God of heaven, anoint your life afresh. Olúwa, fi òróró ọ̀tun yan ayé mi. That Lord God of heaven, anoint your life afresh. Olúwa, fi òróró ọ̀tun yan ọ̀nà mi. If you don't have oil, lay your hand upon your head. Olúwa, fi òróró ọ̀tun yàn mí. A new oil, a oil for greatness, a oil for breakthrough. Olúwa, fi òróró ọ̀tun yàn mí. Lord, that Lord that anoint David with a fresh oil, a oil to move forward in life. Father, anoint my head for something great. Fi òróró ọ̀tun yan ayé mi. Anoint my head for something beautiful. Anoint my head for something great, oh God. Somebody lift a voice to pray and tell the Lord, my Father, Ọlọ́run mi, anoint my head for something great. Yadababokaba, Mayekelebokaba. I pray, let God anoint your head for something great tonight. Let God anoint your head for something wonderful tonight. I say, let God anoint your head for breakthrough tonight. In the name of Jesus, let the fresh oil pour upon your life. Let the fresh oil pour upon you. Òróró ọ̀tun, k'Olúwa kó dà lé ọ lórí. Òróró àṣeyọrí, ríkàtà, ètí ń gbé àṣetì mì, rọ́kàtàyàbọ̀, rékẹtẹlẹ́bọ̀. A fresh oil that open doors for you. A fresh oil that give you the miracle. A fresh oil. Ikatayabo, malieba, teriba, rekete. Let God anoint your head with a fresh oil. You are moving forward. You will get there. You will receive it. You will get there. You will receive it. The Lord will double his blessing upon your life. In Jesus' name, we pray, get that oil and anoint your head. Father, Father, in the name of Jesus, let the fresh oil begin to flow over your children today. Let the fresh oil begin to flow over your work today. Let the fresh oil begin to flow in your life. Let the fresh oil begin to flow. I pray that the fresh oil, òróró ọ̀tun, begin to flow in every areas of your life as you look unto God, the creator of all. Bó ṣe wo Ọlọ́run alààyè, as you believe God for your miracle, as you trust God in this season, I pray a fresh oil, òróró àṣeyọrí, a fresh oil for something great in life, a fresh oil for something wonderful, a fresh oil for something beautiful, a fresh oil in the name of Jesus. I pray you have talked to God about your life. I pray, let God answer. O ti bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ. Mo ní kí Ọlọ́run kó dá ẹ lóhùn, ogun ọ̀run kó fèsì fún ọ. You have talked to God about it. O ti sọ fún Ọlọ́run pé àṣeyọrí ló ń wá. You have spoke to him. You have said to him that you want a miracle. I pray may you receive it. Yadagababokapa. Lebredokotolegabo. Lambrada katayabo. May you receive your miracle. Lepetototoyaba. Malobragadaba. May you receive the blessing. Ikata. In Jesus' name we pray. My miracle, my miracle is coming. My miracle, my miracle is coming. Lift up all. My miracle is coming. Lift up all. My miracle. Ìyanu mi dé láyé. My miracle is coming. My miracle. Na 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 da da. Reteteliaba. My miracle is coming. In the name of Jesus. Miracle is coming. Ìyanu mi ó wọlé wá. My miracle has coming. My miracle. My Kanda yadabo prada yaba. Lepredo shida. Maredebo koprede ketelebo. Mayeketele bradaya. Ayaya. My miracle, my miracle is coming. My miracle, my yeah. My miracle, my miracle is coming. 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 Lift your voice and pray to God. Let my miracle manifest to me. I want you to lift your voice to the creator of heaven and earth, the makers of your life, that your miracle manifest to you. Father, in the name of Jesus, let every miracle of your children tonight in the name of Jesus, let every miracle of your children In every areas of their life. The miracle of your children to manifest to them. In the name of Jesus, I pray níbi ìyanu rẹ, ìyanu rẹ kó farahàn fún ọ. Ìyanu kó farahàn fún ọ. Ìyanu kó farahàn fún ayé rẹ. Ìyanu kó farahàn lórí iṣẹ́ rẹ. Ìyanu kó farahàn lórí ọ̀nà rẹ. Today, may you experience the miracle. May you experience God's miracle. In the name of Jesus, may you experience God's miracle. In the name of Jesus, may you see the miracle of God. In the name of Jesus, may you experience God's miracle. God's miracle. God's miracle. God's miracle. Ìyanu Ọlọ́run. Repatolaba. Repatolagabo. Reketelabo. Yeketelabo. That your doors open. That your doors open. Ilẹ̀kùn rẹ kó ṣí. Ìgàdàbò. Let it come your way. Let it come to your life. Let it come your way. Let it come to your life. In the name of Jesus. Miracle in every areas of life. Miracle in your home. Miracle in your family. Miracle in life of your children. In the name of Jesus. Begin to experience it. Begin to see it. Bẹ̀rẹ̀ sí rí ìyanu ńlá. Bẹ̀rẹ̀ sí rí ọwọ́ agbára Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ògo. Bẹ̀rẹ̀ sí rí ọwọ́ àṣeyọrí. Ríkàtà yàbọ̀. Ìkàtà. Your struggle is over. Your shame has come to an end. So shall it be. In Jesus' name, we pray. I want you to lift that water to God. Lord, this is the water. Lord, bless this water. I want you to lift your voice and pray to God. Lord, bless this water. Let this water be blessed. I want you to open your heart and pray. Father, let this water be blessed. In the name of Jesus. Jehovah God, let this water be blessed. As I drink it, Father, make it happen in my life. As I drink it, let healing take place. In the name of Jesus, let healing take place. As I drink it, let healing take place in my life. As I drink it, let doors open. Igadaboga, rigelebogaba, iketilebo. I bless this water. Thank you, my Father. This water is blessed. Father, your purpose for this prayer, I pray let it manifest. Ìdí tí àwọn èèyàn fi gbàdúrà Ọlọ́run yóò di mímọ̀. Your purpose that we lift our voice in this prayer, Lord, let it manifest. Ìdí tí àwọn èèyàn fi gbàdúrà yìí, Olúwa jẹ́ kó farahàn. Lord, I pray. Ìdí tí àwọn èèyàn fi gbàdúrà yìí, Olúwa jẹ́ ó farahàn. Lord, let it manifest. Father, encourage your people. Father, do it for them. Father, fulfill their dreams. You have lifted up your voice to God. You have believed God for it. May you see it. May you see it. Let God of heaven give you that joy and surprise you. Go in God's blessing. Go in God's grace. Go in God's power. Nothing shall rob you of this. Olè ò ní jà ọ́. Olè ò ní jà ọ́. Olè ara ò ní jà ọ́. Olè ẹ̀mí ò ní jà ọ́. You will not be robbed. Dane de aka lembre dotea sodiaka father kiliabrede keteria. You will not be robbed. The Lord will set you up for miracle. The Lord will set you up for something great. Ní orúkọ Jésù, the Lord will set you up for something great. Oh, Makaka, reketelebo. You will walk into your miracle. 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 Yikata, the favor of God will encounter your life. So shall it be. I bless you, you are blessed. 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 The Lord will fight your battle to victory. The Lord will fight your battle. Your enemy will fall before you. You will rise. Your enemy will fall before you. You will rise. Ọ̀tá rẹ yóò ṣubú. Ìwọ yóò dìde. Ọ̀tá rẹ yóò ṣubú. Ìwọ yóò dìde. Yada, wali kalia, wali pauria, yikafelia, reketeria. Ọ̀tá ọmọ rẹ yóò ṣubú. Ọmọ rẹ yóò dìde. Ọ̀tá ọkọ rẹ yóò ṣubú.
Ọkọ rẹ yóò dìde. Your enemy will fall. You will rise. You will rise. Ikatayabo, and stand strong. You will arise. Likata, and live to God's goodness, to God's glory. Go in this God's blessing. You talk to God, not man. Let that God show up for you. You lift your voice to God, not man. Let that God do it for you. You will know this for good. And the name of Jehovah God will be glorified. The Lord will surround all your enemies. He will round them up. Ọlọ́run yóò mú àwọn ọ̀tá rẹ̀, yóò kó wọn jọ. Lírada. Lord, the Lord will round them up, your enemies. Yóò ṣà wọ́n jọ, yóò mú wọn. Lítayàwó sátà. So shall it be. In Jesus' name, we pray. Just begin to lift your voice and thank the Lord. Bẹ́ẹ̀ kó lánàá rẹ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, ó kú iṣẹ́ lórí ayé mi. Thank the Lord concerning your life. Somebody lift your voice and thank the Lord. Dúpẹ́, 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 dúpẹ́. Lift your voice and thank Him. Worship Him, give praise to Him. Thank you, Holy Spirit. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. A mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Lift your voice. A gbọ́pẹ́ wá. Ẹ ṣé o. Kábíyèsí. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ mọ́pẹ́ wá. Mo dúpẹ́ o. Thank you. Thank you, Jesus, for your goodness. Ó mọ́pẹ́ wá. Kábíyèsí, ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ẹ mọ́pẹ́ wá níwájú Olúwa. Thank you for your faithfulness. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, Bàbá. Ẹ ṣé o. Olúwa. Lift your voice. Lift your voice and thank Him. You are bigger than what people say. Jehovah, bigger than what people say. Bigger than what people say. Bigger than what people say. You are good. You are kind. Bigger than what people say. Just lift your voice and thank Him. Just lift your voice and worship Him. Just lift your voice and exalt Him. Father, we thank you. Be thou exalted in Jesus' name. Now tell the Lord, Lord, this is my prayer. I thank you that I receive it. Talk to God about your 3-point prayer that you have before Him. Lord, I thank you, I receive it. Lord, I thank you, I receive it. Lord, I thank you, I receive it. Just thank the Lord for that your prayer point before the Lord. Lord, I thank you, Lord, I receive it. Lord, I thank you, you make this happen for me. I thank you that I receive it. Thank you, Lord. He said, whatever you pray, believe, and it will manifest to you. Father, we thank you. Glory be to your name. Glory be to your name. Go in this God's blessing. Go in this God's grace.
In Jesus' name, we pray. Amen. Hallelujah. Just put in mind that the prayer, no prayer tonight except tomorrow morning. No prayer tonight except tomorrow morning. And no prayer tomorrow night. Wednesday and Thursday night, there is no prayer except 1 a.m. 1 a.m. tomorrow night, there's prayer. But tomorrow morning, there is prayer. Tonight, there is no prayer. Every Wednesday, no prayer. And every Thursday evening, no prayer. But there is prayer at 1 a.m. in Yoruba section. The Lord Jehovah God bless you and He will increase you. Stay strong in the Lord and believe God. Trust Him. Have faith. There is no doubt. Don't doubt in your heart. Say to it, I've talked to God about it, and that's it. There is no doubt. No doubt. Sometimes enemy will like to remind you. Do you know this? Seal your mind off. I know God is working. Reply him, God is working. He has told me that I'm going to receive it because I have talked to him about it. So I don't have to worry about it anymore. And you will see the power of God in your life in Jesus' name. Let's share the grace together. By the grace of Lord Jesus Christ, may you receive God's glory, God's power, God's fulfillment, God's breakthrough, God's wonders in your life. This year, let God give you something great, something good. Everyone believing God for the fruit of the womb, because you believe God, receive it. Everyone believing God for husband, because you believe God, receive it. Everyone believe God for their papers, because you believe God, receive it. Everyone believe God for promotion, because you believe God, receive it. Everyone believing God for a new thing, because you believe God, receive it. So shall it be. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Hallelujah. You can free to go and eat now. You can free to go and break your fast. Hallelujah. God bless you. God bless you. God bless you. God bless you. See you. God bless you. Bye-bye.
Ọba tó ṣọ́